Ó mọ̀ wo ògbóǹgẹ́ tailor.
Ìyá níwẹ̀, dúró níbẹ̀. Mo ní o jẹ́ kí n wọ̀ ọ́, olóòní jẹ́ kí n wọ̀ ọ́, wọ́n ń wọ̀ ọ́ dandan ni.
Kí ló dé? Bá a bá lẹ́nu tá a bàbá ni a padà lẹ́yìn ẹni ni o.
Ìwọ.
A padà lẹ́yìn mi o.
Níbo? Ah, ah. Dúró wọ́n ṣe bá a ní kó o jẹku, olóòjẹku, a ní o jẹja, olóòjẹja, a ní o jẹ kókó ọ̀gbìn, olóòjẹ kókó ọ̀gbìn, ó ò lè sà mọ́ wa lọ́wọ́ ńlẹ̀. Bẹ́ẹ̀ ni a sọ, o ò lè sẹ́ mọ́ wa lọ́wọ́, o ò lè.
Mo kó ọ̀nà pin.
Bẹ́ẹ̀ ni mo sọ fún ọ, ìbẹ̀rẹ̀ òtún wọ́n sá lọ, ó yá.
Mo ní ẹ padà lẹ́yìn mi, ẹlẹ́ẹ̀ padà.
Tá a bá padà kọ́, kí ló fẹ́ ṣe?
Ìtọ́jú aláìgbọràn rí ojú yóò rí o.
Ìtú ọwọ́ rẹ kárí, kárí tó fẹ́ ṣe. Ẹ pa.
Ẹ wà mọ̀ pé tèmi náà ó ṣe fún yín. Yóò jọ yín lójú, yóò yà yín lẹ́nu. Ayé sùn.
Ẹ pa.
Ẹgbẹ́ ajá lajá jẹ tájá yọrù. Wíwọ́n kú àbífẹ́ ìrora. Kò sáfẹ́, kò sáfẹ́, kò sáfẹ́ sọnù ni. Lónìí ọ̀hánà kan ní. Wọ́n lájà alẹ́ kò gbóni. Èèyàn ọbẹ̀ òróró ni o. Béèyàn ọbẹ̀ bá rorò ajá ògbó. Ẹ padà lẹ́yìn mi, ẹ̀dẹ̀yìn lẹ́yìn mi rè ṣé ẹ rò pé àìlè jà ni. Àti àlékè ni wọ́n ṣe rèé o, wọ́n ṣe mẹ́wàá fún un. Èmi yóò dọ̀wọ́ máa rè é kún, èmi mo ti do lórí lẹ́yìn lórí bá ara tó wù mí ni wọ́n fi yín dá.
Ìyá àgbà.
Ọmọ Ajíbógúndé, ọmọ tó ọlọ́jà, ọ̀tún rẹ̀ gbẹ́gi, òsì rẹ̀ sọnù. Ibo rẹ̀?
Bóyá àgbà, mo tún gbogbo nílé làárọ̀, èmi ò rí ibo lẹ lọ.
Ẹ ọbẹ̀ kan ṣe ọ́. Bọ́lá ọ̀dọ̀ ọ̀rẹ́ mi sálẹ̀ ń bẹ́ẹ̀ ni mo sì ti dé báyìí.
Àmọ́ ìyá àgbà, kí leléyìí ní kùn yín? Èmi yín jọ sínú yàrá lálẹ́ àná, ikùn yín ò rí báyìí.
Ẹlẹ́bùrú kẹ́ lọ́lọ́run, Ọlọ́run ló ṣèyanu. Ṣé wàá rí bó ṣe rí lónìí? Ò rí mọ́.
Ṣé pé ó ti lọ? Ibo ni ìyá àgbà ti ròyìn? Ẹ ṣó jẹ́ nǹkan ni? Ẹ ọ́n ló ti lọ, ó ti lọ náà nìyẹn. It's gone.
Global TV.